Kò ká mọ́.
Yé! Ọmọ yìí ti sọ mí. Lọ́ba tán.
Ìsọlá ojú iná, ẹ wo àwọn ọlọ́mọge òru ẹlẹ́jẹ̀ tuntun tó jẹ́ pé orí omi náà ti ń ṣayé.
Àwọn ọmọ tó ṣan.
Màmá mi, ẹsẹ̀ wa ò kanlẹ̀ rárá. Orí omi la wà. Tá ti ń ṣe ayé wa.
Yé! Orí omi! Mo gbé iṣẹ́ orí omi dẹ̀ máa ń tutù.
Òyìnbó ńlá gímẹ̀.
Àwọn náà nìyẹn. Kọ́lá àwọn ọmọ wa lásán, àwọn dúdú kan máa ń lo ṣan lásán ni. Òyìnbó ń lo ṣan. Wọ́n ní gbogbo dídán ni wọ́n ń lọ látòkè pọ̀. Èyí arísọ́mọ̀ báyẹn máa ní Ọlọ́run ọba ṣe ń kọ́ lọ́wọ́ máa pe Jésù Kristi o.
Màmá mi, ẹ̀wọ̀ ayé yẹn bad. Ẹ bá rí wọ́n fi owó bá wa jẹ́, wọ́n tún fi nǹkan tá à ń sọ yẹn, wọ́n tún fi bá ayé wa jẹ́.
Ìjáwèrè pẹ̀lú àwọn ọmọ burúkú nínú sinimá tuntun Bísọ́lá ojú iná tó já skéèlì gbogbo sinimá wóróworó dànù. Ìfẹ́ òtítọ́ ló wà láàrin Yomi Lanso àtọmọge campus, ṣùgbọ́n inú níbi nǹkan tàánú. Lọ̀rẹ́ tímọ́tímọ́ bá gbé náà wojú ẹkùn láì ṣáwó. Yé Bísọ́lá ojú iná, gbogbo ejò jíjẹ lílọ́mì níbi tí kọ̀lọ̀kọ̀lọ̀.
Ẹ̀yin méjì tó pàjẹ́ fún mi lẹ́ẹ̀kan náà. Kálókáló lé ní ẹni tí mo máa ń lọ mi tówó bá ti wà.
Iṣẹ́ ọdún mi bá dáhùn lọ́rọ́ bá di bọ́ọ̀lù ọ̀yà mi. Yomi Lanso, Aisha Mọ̀kẹ́ Campus, Ládi Fọlárin, Adé Adérelé, Lọ́lá Ìdíjẹ, Àjísà, Lára Olówó Lágbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bísọ́lá ojú iná.
This is fún tó ń bọ̀ oníbọ̀ ní after 11. Married woman for that matter.
Sweetheart, o ò lè believe pé láìpẹ́ ọmọ tí mo.
Bọ́lá sọ̀kò ojú lọ́kọ́ tó máa jọ òrùkú lẹ́ẹ̀la.
Kò gbédè ó gbèké tó ń wa gbogbo tán lẹ́nu ẹran di ọ̀bọ. Ọmọ Ìbò lásán lásán àjòkúta máa mú mi.
Ọmọ mi, èmi ló pè ní èèyàn méjì tó ń jẹ́sà. Bẹ́ẹ̀ ni mo sùn fún ẹ lọ́bìnrin káàkiri. Mo rí èèyàn tó dánwò tó mu jẹ.
Ṣí ọ, ó fọ́n gbogbo tán sí mi lára tán.
Ẹ̀dá tó ń bẹ láyé tó níṣòro, ẹ bá mi sọ fún onítọ̀hún pé kó fọkàn balẹ̀, adùn ló máa ń gbẹ̀yìn ewúro, ìnàmọ́ àlè ó sì yóò ṣera.
Ifá ní kókó ogi ò bẹ̀rù odò tí abẹ́jọ́ ń bẹ lọ́rùn tí sọmọ àrí sọkún, ọwọ́ àrò ẹsẹ̀ àrò ló bá gbélé ayé ṣe, ẹjọ́ ń bẹ lọ́rùn ọmọ àrí sọkún, gbogbo tó ọba ṣe lọ wí.
Sorry sir.
Kò sọ́ọ̀rì fúnra rẹ̀.
Ṣe rí iṣẹ́ tún sàn yẹn gangan, òun ló lè ṣe.
Bísọ́lá ojú iná, written and produced by Lára Olówólàgbà, directed by Afeez Balogun, edited by Prince Wallace. Bísọ́lá ojú iná, ó bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀.